Adájọ́ ju ọmọléèwé sẹ́kọ́ńdírì àtàwọn méjì míì sẹ́wọ̀n ńìlọrin, egbòogi olóró ni wọ́n ń gbé. Ní báyìí, adájọ́ ilé-ẹjọ́ gíga kan nílùú Ìlọrin, onídàájọ́ Muhammad Sani, ti ní kí ọmọ iléèwé sẹ́kọ́ńdírì obìnrin kan, Abisola Ishola, àtàwọn méjì míì, Aliyu Ismaila, ẹni 30 ọdún, àti Ṣẹ́gun Gabriel, lọ́ọ́ lo oṣù 1 àti oṣù 6 ní ọgbà ẹ̀wọ̀n pẹ̀lú iṣẹ́ àṣekára. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni pé wọ́n ń gbé egbòogi olóró. Ọwọ́ àjọ tó ń gbógun ti lílò àti gbígbé egbòogi olóró nílẹ̀ wa, National Drug Law Enforcement Agency, NDLEA, ló tẹ̀ wọ́n ní òtẹ́ẹ̀lì kan tí wọ́n ń pè ní Solace lágbègbè Ganmọ́ lọ́jọ́ 27 oṣù kejìlá ọdún tó kọjá yìí. Aṣojú NDLEA sọ fún adájọ́ pé ọmọbìnrin ẹni 20 ọdún tó fi iléèwé sẹ́kọ́ńdírì sílẹ̀ torúkọ rẹ̀ ń jẹ́ Abisola Ìṣọ̀lá yìí àtàwọn méjì míì, Aliyu àti Ṣẹ́gun, ni wọ́n ń gbé àwọn oògùn olóró kan tí wọ́n ń pè ní methamphetamine, tramadol, igbó àti psychotropic, tí wọ́n sì bá gbogbo àwọn egbòogi ọ̀hún lọ́wọ́ wọn ní òtẹ́ẹ̀lì tí wọ́n farapamọ́ sí. Nígbà tí adájọ́ ń béèrè lọ́wọ́ àwọn olùjẹ́jọ́ náà bóyá wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n yìí, àwọn ọ̀daràn náà ní àwọn jẹ̀bi, wọ́n sì rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ pé kó ṣíjú àánú wo àwọn lórí ọ̀rọ̀ náà. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ Muhammad Sani rán Abisola lẹ́wọ̀n oṣù 1 pẹ̀lú iṣẹ́ àṣekára. Bákan náà ló tún rán Aliyu Ismaila àti Ṣẹ́gun Gabriel lẹ́wọ̀n oṣù mẹ́fà mẹ́fà pẹ̀lú iṣẹ́ àṣekára. Ó ní yóò lè jẹ́ ẹ̀kọ́ ńlá fáwọn yòókù tí wọ́n bá tún fẹ́ máa gbé egbòogi olóró láwùjọ wa lọ́jọ́ iwájú. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.